Lórí ọ̀rọ̀ awuyewuye tó ń lọ nílùú Ìsẹ́yìn, lórí pé àáfàá ni bàbá ọba, ọba òun ni bàbá àáfàá. Ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kẹjá jọ gbéyẹ̀wò. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀yin onímímọ̀, mo fẹ́ kẹ́ bá ń fi ọgbọ́n àtòye, ẹ bá ń fi gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ̀yin onímímọ̀, mo fẹ́ kẹ́ bá ń fi ìmọ̀ yín, ẹ bá ń fi wo ọ̀rọ̀ yìí. Ẹ̀yin olóye, ẹ bá ń fi òye ojú yín, ẹ bá ń fi wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọ̀rọ̀ náà pa mí lẹ́rìn púpọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí nígbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ pé ọmọọba Oríyọmí àti ìrí kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ń lọ, awuyewuye tí ń lọ nílùú Ìsẹ́yìn. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ọ̀rọ̀ ìlú Ìsẹ́yìn ó jẹ́ ológun púpọ̀, bẹ́ẹ̀ ni, torí dídá tọ́lọ́run dá mi sí ó nítumọ̀. Ìtumọ̀ rẹ̀ náà sì ni ohun tí ń ṣẹlẹ̀ lónìí lórí ọ̀rọ̀ ìlú Ìsẹ́yìn. Àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ńbẹ̀ òun ni pé ìlú Ìsẹ́yìn, gbogbo àwa tá ń bẹ̀ ńbẹ̀, àjọmọ̀ ìlú ni o, àwa ṣiṣẹ́ ìlú Ìsẹ́yìn ni o, à ń ṣe káràkátà ìlú Ìsẹ́yìn ni o, táwọn tí lè rọ́wọ́ mú lẹ́nu nílùú Ìsẹ́yìn. Ẹ ṣeun púpọ̀ Babátúndé Mojèrè Ọlá. Táwọn tí rọ́wọ́ mú lọ nílùú Ìsẹ́yìn, ẹ jẹ́ á gbàgbé pé ìlọsíwájú ìlú Ìsẹ́yìn ó jẹ gbogbo wa lógún. Ẹ jẹ́ á lọ gbà yẹn wípé ìlọsíwájú ìlú Ìsẹ́yìn ó ṣe kí ni o, ó jẹ gbogbo wa lógún. Bóò ní ìlú Ìsẹ́yìn ó ṣe dàgbàsókè, òun everybody wa là ń lé nílùú Ìsẹ́yìn. Ẹ jẹ́ á nígbàgbọ́ pé ìlú tí ọ̀tẹ̀ tó bá ti wà ńbẹ̀, ìlú yẹn ò lè nílọsíwájú o. Ìlú tí ẹ̀tanú bá ti wà ńbẹ̀, ìlú yẹn ò lè nílọsíwájú o. Ìlú tí ìtàjẹ̀sílẹ̀ tó bá ti wà ńbẹ̀, ìlú yẹn ò lè nílọsíwájú o. Ẹ jẹ́ á gbà yẹn lé ní o. Àkọ́kọ́ ní ètò mi, ètò mẹ́ta ni mo fẹ́ ṣe. Àkọ́kọ́ ní ètò mi nìyẹn o, wípé ìlú tí ìtàjẹ̀sílẹ̀ bá ti wà ńbẹ̀, ìlú yẹn kò lè nílọsíwájú. Ìlú tí ó bá ti sí ìfẹ́ láàrin ara wa, ìlú yẹn ò lè nílọsíwájú. Gbogbo àwa tá a wá ń bẹ lù Ìsẹ́yìn, gbogbo wa là ń gbàdúrà pé kí nǹkan dáadáa kó máa wọlé wá fún wa nílùú Ìsẹ́yìn. Ẹ jẹ́ n bi wá léèrè ọ̀rọ̀ kan. Ìsẹ́yìn àná ó yàtọ̀ sí Ìsẹ́yìn òní o. Ẹ gbádùn mi. Ìsẹ́yìn àná ó yàtọ̀ sí ṣe kí ni? Ó yàtọ̀ sí Ìsẹ́yìn òní. Bá a ṣe ń sìnkú lánàá, àsín lè ní o. Lẹ́ni táwa yìí, àsín bẹ̀ mọ́ o. Àsín bẹ̀ o. Gbogbo nǹkan tá a bá fẹ́ máa sọ lórí ọ̀rọ̀ ìlú Ìsẹ́yìn, ẹ já fi bẹ̀rù Ọlọ́run kún o. Pọ́ǹtì àkọ́kọ́ ni mo sì wà lórí ẹ̀ o. Ẹ já fi ṣe kí ni? Ẹ já fi bẹ̀rù Ọlọ́run kún. Torí pé kí ni? Àkọ́kọ́ náà, gbogbo yín pátá lẹ ti mọ̀ mí. Ẹ mọ ọmọ ìdílé tí mò ń ṣe, ẹ mọ ibi tí mo ti jáde. Ẹ mọ ọmọ ìdílé tí mò ń ṣe. Ọmọ àlè èèyàn ní ó rí ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyẹn tí wọ́n sọ fáwọn babalá bàbá rẹ̀, ní ó sọ pé ọ̀rọ̀ tóun gbọ́ yìí, ẹ òun fi sosùn. Ẹ má bínú. Wípé ọ̀rọ̀ tóun gbọ́ yìí, òun ó fi sosùn, òun ó fi kínra. Àkọ́kọ́ nìyẹn o. Lórí fẹ́ràn tó ń jà rìnrìn tí mo gbọ́ tí ẹni tí ó ń ṣe wáàsí ní mọ́sálásí bàbá wa kan, ìní dárúkọ mọ́sálásí yẹn, ń bẹ ní Sawmill mọ́ custom, ń bẹ ní mọ́sálásí yẹn wà. Wọ́n ní àwọn lọ sí ọ̀dọ̀ ọba Sẹ́yìn tìlú Sẹ́yìn, kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí lùkẹ̀rẹ̀ yín kó jẹ kó pẹ́, kásẹ̀ kó pẹ́ lẹ́nu yín kẹ́rin kése.
Wọ́n láwọn lọ sọ́dọ̀ kábíyèsí wípé kábíyèsí ní káwọn dọ̀bálẹ̀, ìrìn àwọn èyí sì dọ̀bálẹ̀. Kábíyèsí sì ní káwọn bọ́ síta, táwọn bá ti lè dọ̀bálẹ̀, táwọn bá ti lè ṣe kábíyèsí. Ọ̀rọ̀ yẹn ó kàn mí lára. Èmi náà tún wá rí i wò lórí fẹ́ràn káàkiri. Ọ̀dà kò sí wàhálà. Ó máa ní ìdí àti ìtumọ̀ tí ọba àlú fi sọ bẹ́ẹ̀. Ó tún wá péjọ́ kẹta síjọ́ kejì ọjọ́ náà, mo tún wá rí fẹ́ràn kan wípé àwọn tí àwọn ọba àná, Allahu Akbar, àwọn ọba àná tí wọn ò ṣe tàwọn àfáà, àwọn kẹ́ráka méjì àwọn ké fún wọn. Ó ní àáfàá yẹn ń sọ pé wọn ò dilẹ̀ sú lọ́jọ́ náà, agbádá ló kọ́ wọn lẹ́sẹ̀ bí wọ́n ti ń jó. Mo gbọ́ fẹ́ràn òun náà. Mo tún wá gbọ́ kan tó sì kejì àáfàá náà. Ohun tí mo gbọ́ òun, ó ju ohun ẹnìkan ìní dárúkọ. Ẹ rí i pé ètò tí mò ń ṣe ní ìdárúkọ. Tí bá parí ètò èyí inú yín, tẹ bá gbọ́ ètò mi, tẹ bá dárúkọ mi, ẹ̀hẹ́n, láwọn aṣẹ mọ̀ pé tó lóòótọ́ lóòótọ́ ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, afẹ́ kó tutù, àfẹ́ kó àbí afẹ́ kó gbóná, àfẹ́ kó tutù. Èyíkéyìí nínú yín tẹ bá lọ mú ọ̀rọ̀ mi mẹ́nu lórí mọ́ńbàrí, tẹ bá ti ń ṣe wáàsí, kẹsẹ̀ dárúkọ ọ̀rọ̀ mi lásán, ẹ fẹ́ kọ́rọ̀ òun tutù ni, ẹ fẹ́ kó gbóná. Torí olóye ni mí, ọlọ́gbọ́n ni mí, ọ̀rọ̀ yé mi púpọ̀. Èmi tábùkù báyàn lórí ọ̀rọ̀, torí ẹyin lòun wọ́n bá bọ́ọ̀lẹ̀, ẹ̀dá kan ò lè rí kó mọ́. Òun ló fa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí. Mi dáko èèyàn, mi dáko mọ́sálásí tí wọ́n ti ṣe é, ṣùgbọ́n mo dáko bàbá tó bí mi, kábíyèsí Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, wípé wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí Asẹ́yìn wa nílùú Ìsẹ́yìn, pé wọ́n ní kábíyèsí ní kí ló dé tí wọ́n dọ̀bálẹ̀, ṣé bó ṣe rí nù àbí bó o. Gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìsẹ́yìn, àáfàá yìí wá ní àwọn kẹ́ráka méjì, pé wọ́n kẹ́ráka méjì fún ọba náà. Ẹ gbọ́rọ̀ mi dáadáa o. Wọ́n kẹ́ráka méjì fún ọba náà, ọba ní òdìlẹ̀ sú. Point one. Mo ti wà lórí ètò ẹlẹ́ẹ̀kejì o. Ẹ rí i pé mo ní mẹ́ta àlejò tí mo fẹ́ ṣe lénìí. Mo ti wà lórí ètò ẹlẹ́ẹ̀kejì o. Igbó ọba yìí ò ṣe kí ni, ọba yìí ò dilẹ̀ sú. Ibi títí ń jó lágbádá fi kọ́ ọ lẹ́sẹ̀. Àáfàá àwọn ló sọ bẹ́ẹ̀. Àáfàá yìí tún wá ní àáfàá ni bàbá ọba o, àwọn ọmọlú mi ò, ṣùgbọ́n lù sẹ́yìn. Àwọn sẹ́yìn àáfàá ni bàbá ọba. Àáfàá àwọn sọ bẹ́ẹ̀. Wípé ìrìn àwọn kìí dọ̀bálẹ̀ kí ọba Asẹ́yìn, àti pé ẹ̀sìn táwọn ẹ̀sìn Islam tá a jọ wà kò fààyè gbà á láti tẹríba fún ọba kankan, bí mo ṣe gbọ́ o. Mo tún wá gbọ́ lẹ́ẹ̀kejì, ẹni òun ní ọba tó ṣe bẹ́ẹ̀ lánàá, pé ọba kan náà ṣe bẹ́ẹ̀, ibi báyìí ni wọ́n ṣe é sí. Nígbà tó tún yá, ọba kan náà tún fẹ́ ṣe é, ọba àjẹta kan náà tún fẹ́ ṣe é, torí tèní tàná tìjẹta, wípé ẹ̀yìn ni wọ́n fi pọ̀n kúrò láàfin. Ṣé bẹ́ẹ̀ lórí ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó di mélòó? Pọ́ǹtì méjì ní mo ti sọ pọ́ǹtì kan alákọ̀ọ́kọ́, pọ́ǹtì ẹlẹ́ẹ̀kejì rèé o. Ẹ dákun, gbogbo àwọn mùsùlùmí tá ń bẹ lórí ìkànnì yìí, tá ń bẹ lù sẹ́yìn, ẹ̀yin dà?
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ànábì ń jagun ẹ̀sìn, ṣé gbàràgà ló fi jà á? Sígbà tí ànábì ń jagun ẹ̀sìn, ṣé ìtàjẹ̀sílẹ̀ ànábì ló fi jà á? Kí ni ìròyìn tí wọ́n bá lára ànábì tí wọ́n fi mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run lélẹ́yìí, àmì Ọlọ́run bẹ lára eléyìí? Nǹkan tí wọ́n bá lára ànábì ní sùúrù àti tẹríba. Ànábì sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn àfáà, kí ni nǹkan tí wọ́n pè ní àfáà? Ìjà wa tá a wà lónìí ní àfáà tí wọ́n ń pè wá lọ yẹ wá láti jẹ́ kí wọ́n máa pè wá. Kí nìkan tó ń pè láàfáà? Kí wọ́n tó pè yẹn láàfáà, yóò ní ìtumọ̀ tí wọ́n rí lára ẹni òun tí wọ́n fi pè láàfáà. Àwọn bàbá wa láyé àtijọ́ wá ní ẹni tí wọ́n bá rí wọ́n ní àáfàá nìwọ yìí, torí pé kí ni? Onísùúrù, onímọ̀, olóye, ó sì lọ́gbọ́n ni wọ́n fi ń pè yẹn láàfáà. Ẹlẹ́mìí lè ke kó fa ẹ́ kíké tó ke, ọ̀nà míì ni ó gbé mọ́ rẹ̀ gbà ó, kò ní gbé gba ọ̀nà tó tọ́ àtèyí tó yẹ. Ẹ dákun, ọ̀rọ̀ bàtàbàtà méjì táwọn bàbá yìí àti ìmáàmù Lúkà táwọn náà lọ ṣe nǹkan tí wọ́n sọ òun nílùú sẹ́yìn náà ni, tí wọ́n ní rákà méjì làwọn ké fàáfà. Ẹ dákun, ṣe ẹ promote ẹ̀sìn Islam ni àbẹ́ ń bẹ́sìn Islam jẹ́? Ẹ dá mi lóhùn. Tá a bá wò dáadáa, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ òun, ọ̀rọ̀ tó lè rẹ́ ọ̀tá yín lẹ́wọ̀n ni. Abẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ òun, ọ̀rọ̀ tó burú jáì ni. Ókè, tá a bá wò dáadáa, dàsí pé gbogbo àwọn ọba tí kú lù sẹ́yìn, ẹ̀yin àfáà lẹ̀ pa wọ́n torí pé wọ́n gbá tí yín. Ẹ́ ṣé torí pé wọ́n gbá tí yín, ẹ̀yin lẹ̀ ń pa wọ́n? Ẹ dákun, ṣe à ń promote ẹ̀sìn Islam ni àbá ń bẹ́sìn Islam jẹ́? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó gbé ẹ̀sìn Islam wá fún wa, ṣé bóun ṣe tó rèé? Ẹ dá lóhùn. Síbi ànábì ṣe tó rèé? Ẹ wá ṣe ẹ fẹ́ máa dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ aṣẹ́yìn tòní ni àbí báwo? Mo bí yín ni o. Ẹni àfa ẹ, ọba tí ò bá gba tẹ̀yìn àfa nílùú sẹ́yìn, ọba náà, àwọn ọba tó ṣe bẹ́ẹ̀ lánàá, rákà méjì ni wọ́n ké fún wọn. Ẹ dákun o, bí àfa yẹn ti ń sọ ni o. Ẹ dákun o, ẹ wá tá a wà lónìí náà, ẹni tí ó bá fẹ́ gba tẹ̀yìn àfa, ẹ dákun, ẹ já bẹ̀rẹ̀ sí ní ṣé gbìyànjú láti lè máa ṣàdúrà àti ká sì ké rákà wọn. Títóbi Ọlọ́run. Ṣé à ń promote ẹ̀sìn ni àbá ń bẹ̀sìn Islam jẹ́? Ṣé à ń promote ẹ̀sìn tá a jọ wà, àbá ń bà á jẹ́? Ẹ tún wá lórí láyà, ẹ wá bọ́ sórí social media, ẹ wá ní ọba tí ò gbà tiyín. Ihun tó dùn mí nìyẹn o. Ọba tí ò gbà tààfà, ẹ̀yin kẹ́ráka méjì fún ọba òun sì kú, ẹ̀sìn tún wí jáde. Ẹ̀sìn Islam láti jọ wà. Ẹ dákun, ẹ̀sìn Islam yìí tá a jọ wà ń bẹ̀ yìí, ṣé ẹ̀sìn pààyàn ni? Ṣé sí àpààyàn ni? Mo béèrè ni o. Torí àwọn bàbá wa lánàá, wọn bẹ̀sìn jẹ́ báyìí o. Tẹ́yìn tó ní ìtẹ́fẹ́ bẹ̀sìn yìí jẹ́ o. Àwọn bàbá wa lánàá, àwọn bàbá wa Kọ́rẹ́dé àná, àwọn bàbá wa Láìwọlá àná, àwọn bàbá wa Olókùúta àná, wọn bẹ̀sìn yìí jẹ́ o. Èyí ti jẹ́ ẹ̀yin tòní tẹ́fẹ́ bàjẹ́. Èyí ti jẹ́ ẹ̀yin tòní tẹ́fẹ́ bàjẹ́. Ẹ tún wá sọ kínní kan, ẹni tí èèyàn bá jẹ́ mùsùlùmí nílùú Ìsẹ́yìn kò lè jọba àfi kó forúkọ mùsùlùmí wọlé. Sẹ́yìn mọ̀ dí? Sẹ́yìn mọ̀ ìtumọ̀ àti ìdí tí nǹkan ò fi rí bẹ́ẹ̀ láyé ọjọ́ òun? Ẹ dá lóhùn. Sẹ́yìn mọ̀ ìdí àti ìtumọ̀ tí nǹkan ò fi rí bẹ́ẹ̀ láyé ọjọ́ òun? Ọba àwọn ló gbé ẹ̀sìn Islam wọ ààfin, sẹ́yìn mọ̀? Kí ni ìdí tó sì fi gbé wọ ààfin? Ṣé mùsùlùmí ló kọ́kọ́ jọba lù Ìsẹ́yìn? Ẹ dá lóhùn. Ṣé mùsùlùmí ni? Ṣé mùsùlùmí lọ́wọ́ kọ́ wọ̀lú sẹ́yìn? Ẹ dá mi lóhùn. Kùránì kan ló fi tẹ̀lú sẹ́yìn ló. Ẹ̀jẹ̀ lọ mọ̀ ni o. Mùsùlùmí ni mí. Sẹ́yìn gbádùn mi? Mùsùlùmí iná ni mí.
Mi sì ní tò lẹ́yìn irọ́, torí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn tó lànà ni wọ́n sọ. Ọ̀rọ̀ tí mò ń sọ, gbogbo ọ̀rọ̀ tẹ́ báyìí tí n bá sọ, àwọn tó lànà ni wọ́n ń bọ́nu ara mi ni wọ́n ń sọ. Kìí ṣe èmi, kìí sọ ọgbọ́n inú mi, torí wọ́n fẹ́ kó bàjẹ́. Gbogbo wa ò lè sùn kẹ́kọ̀ọ́ ní dàbí kan náà. Gbogbo wa ò lè sùn kẹ́kọ̀ọ́ ní dàbí kan náà. Ẹ wá fẹ́ bà, ẹ fẹ́ bà Islam jẹ́ fáwọn tí ń bọ̀ lọ́la. Ẹ wá ní kó má jogun ọ̀sẹ̀lẹ̀ lù sẹ́yìn, torí pé kí ni mùsùlùmí ló ní sẹ́yìn. Ṣèbẹ́yìn yìí ní ayé ọjọ́ òun táwọn bàbá wa oníṣẹ̀ṣe tí wọ́n wà nílùú Ìṣẹ̀yìn, ẹ̀yin tẹ́ ẹ dé lónìí lẹ́bàá gbogbo ẹ̀ jẹ́. Táwọn bàbá wọn bá mọ̀ pé bí ó ṣe rí nìyí, wọn ò ní pa àwọn bàbá wa, àwọn bàbá náà bàbá wa láyè láti lè máa wá sorúkọ ọmọ wọn. Ṣe lè lọ sorúkọ, ṣe lè lọ sọ́dọ̀ àwọn onífá kẹ́ lọ sorúkọ ọmọ wọn mọ́lẹ̀ nì? Ṣe lè bọ́ sọ́dọ̀ àwọn Christianity kẹ́ lọ sorúkọ ọmọ wọn mọ́lẹ̀ nì? Kí ni wọ́n dẹ̀ ń sọ lánàá? Ṣebí ìfẹ́ níbẹ̀ nínú wọn ni. Ìfẹ́ ni ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìfẹ́ ni wọ́n lò fún ànábì ní Mẹ́kà, ìfẹ́ ni wọ́n lò fún ní Mẹ̀dínà tó fi gbalẹ̀. Kálẹ́bí ní tinú òun lòun ó ṣe. Ìhun tẹ́yàn tá à ń rí jẹ́ lónìí, ǹjẹ́ yàrá fún àtòníṣe lè rí jẹ́? Ẹ̀dá mi náà ṣá lè rí jẹ́? Ṣá lè rí ọ̀rọ̀ yẹn jẹ́? Ṣá lè rí jẹ́? Ohun tó dùn mí nú ọ̀rọ̀ yẹn ni pé ẹni ọba àná kan rákà méjì lẹ́yìn ké fún. Ẹ mọ̀ kọ́rọ̀ tẹ sọ ọ̀rọ̀ tó burú jáì ni, ọ̀rọ̀ tó burú jáì ni. Àti pé ẹ̀yin lẹ́ ń pa àwọn ọba nílùú sẹ́yìn, ẹ̀yin lẹ́ jẹ́ kẹ́mi àwọn ọba ogun lù sẹ́yìn, ẹ̀yin lẹ́ fẹ́ kí ìlọsíwájú ọdẹ bá lù sẹ́yìn. Àbí kí lè wí sẹ́yìn ni? Torí wọn tẹ ẹ sọ̀rọ̀ pé nígbà báyìí nǹkan tó wọlé lù sẹ́yìn, ọlá Ọlọ́run, ọlá ẹ̀yà àfà yìí ni ẹ rí yẹn sọ. Ẹ wá bọ́ sórí múmbàrí, ẹ wá ní ọba tí ò gbà tiyín lánàá. Ẹ dákun, ẹ jẹ́ n béèrè béèrè kan. Àjọ kéwú ni o, bá a sì ti jọ kéwú lájọ kétumọ̀. Ẹ dákun, ẹ má bínú. Kí lọ́lọ́run sọ nínú Àlùkùránì fún àwọn olórí? Ọlọ́run ní ẹ má ṣe ṣèdájọ́ ẹni tó bá ti jẹ́ olórí, ẹ sì gbọ́dọ̀ ṣèdájọ́ ẹni tó bá ti jẹ́ ọba àlú látọwọ́ ara yín. Òun Ọlọ́run lòun mọ ìdájọ́ tó ń fún ọba àlú, torí ẹni àṣàdá òun ni wọ́n pè lọ́ba, ẹni orí sàdá orí ló sàdá. Tó bá yẹ pé nǹkan kan ló fi wọ ọbẹ̀ tó fi lè pè ní, tó fi lè sọ pé ọba, orí ló sàdá wọ́n fi ń pè bẹ́ẹ̀. Orí ló sàdá. Ẹ̀yin yìí lẹ tún wá bọ́ta. Ẹjẹ́ wo Kánò, ẹjẹ́ wo gbogbo ilẹ̀ Haúsá káàkiri tó fi mọ́ lọrin. Ṣé ẹ̀yin àáfàá tòní, ṣé ẹ lọ sí ọ̀dọ̀ ọba wọn, ẹ wàá dúró, ẹni ẹ ràgàndá déédéé abẹ́rẹ́ sí máa ń kí wọn? Àti ọba nínú àwọn ọba ilẹ̀ Haúsá yẹn, ọba mùsùlùmí nínú àwọn ọba ilẹ̀ Haúsá ò ní ti dé ọ̀dọ̀ rẹ̀, ẹ ti bọ́ bàtà lẹ̀, ẹ ti bàrà kọ́bọ̀ ká tó déwájú ẹ̀, ká tó déwájú ẹ̀, ká tó déwájú ẹ̀. Ṣé kò ní ìmáàmù kan tí ń kírun fún, tí ń tò lẹ́yìn rẹ̀? Kí ìmáàmù tí wọ́n ń tò tí ń kírun fún yẹn kọ́ wá nítorí pé òun kírun fún emir, emir tó lẹ́yìn òun, tóun bá dọ́dọ̀ emir, òun ò ní tẹríba fún emir. Ṣé bẹ́ẹ̀ sì Islam ṣe kọ́ wa nìyẹn? Ṣé ẹ̀sìn Islam ní pé ká má tẹríba fún àwọn tó bá jù ní lọ? Ẹ̀sìn Islam sọ pé ká má tẹríba fún bàálù? Ṣé àwa mùsùlùmí, ṣé Kìrìsìtẹ́nì lè dé ọ̀dọ̀ wa kọ́ wá sọ́dọ̀ wa kó sọ pé tó òun gbé ẹjọ́ báyìí wá? Àwa mùsùlùmí, ṣé ẹlẹ́sìn àbáláyé sí yóò wá sọ́dọ̀ wa pé tó òun gbé òun báyìí wá? Mùsùlùmí ò lọ sọ́dọ̀ ọba àlú, yóò lọ fi ẹ̀hónú rẹ̀ hàn pé nǹkan báyìí ṣẹlẹ̀ o. Kìrìsìtẹ́nì tí ò lọ sọ́dọ̀ ọba àlú, yóò lọ fi ẹ̀hónú hàn yípe tó nǹkan báyìí ṣẹlẹ̀ o. Ẹlẹ́sìn àbáláyé ò lọ sọ́dọ̀ ọba àlú, yóò lọ fi ẹ̀hónú rẹ̀ hàn wípé nǹkan báyìí ni. Èyí tí wá jẹ́ Láwa tòní táwa ń sọ pé ọba ìlú Ìsẹ́yìn, ọba ìlú Ìsẹ́yìn, àáfàá ni bàbá ọba nílùú Ìsẹ́yìn, nítorí pé mùsùlùmí níjọba nílùú Ìsẹ́yìn, àbí ìjẹ́ ti mọ ẹ mọ̀ díẹ̀ àtìtúmọ̀ tó fi rí bẹ́ẹ̀? Ṣe mọ̀ díẹ̀ àtìtúmọ̀ tó fi rí bẹ́ẹ̀? Torí pé nígbà tí ẹ̀sìn Islam wọ̀ lù Ìsẹ́yìn, mo ti sọ rí o, ìsìsẹ̀sẹ̀ máa jà fún Ìsẹ́yìn láyé bàbá wa Jínẹsẹ̀. Èyí tí mo ṣe ṣe yìí tí bàbá ayé bàbá wa Jínẹsẹ̀ ṣe jù báyìí lọ, ní ìṣẹ̀ṣẹ̀ máa jà fọ́rọ̀ lù Ìsẹ́yìn. Àwọn kan náà wọ́n gbé èèyàn wá láti ìlú kan, wọ́n ní kí ọba Ìsẹ́yìn ọlọ́ọ̀bá wọn ní fíìdì. Èyí bá ṣe pọ́n bá wa lé ní ẹ wá ń wí pé tó Ìsẹ́yìn ọmọọba o, ìlú yòókù lè mọba, Ìsẹ́yìn ọmọọba ṣe èkì tó dànù. Ọmọọba ni mí o. Tí n bá sọ òdodo ọ̀rọ̀, tí bá torí pé ẹ kíní kan, torí pé mi náà wá láti ìdílé ẹ̀sìn Islam, kí wá sọ pé kí wá kí àwọn èèyàn wa lẹ́yìn, Ọlọ́run ó bí mi, torí ohun tọ́lọ́run rẹ́ mi kọ́ nìyẹn, ohun tọ́lọ́run rẹ́ gbogbo wa kọ́ pé ká wá ṣe kọ́ nìyẹn. Ọlọ́run ó bí mi. Ìdí nìyẹn tí ì fi sọ òdodo ọ̀rọ̀. Òdodo ọ̀rọ̀ lèmi sọ. Ipe ẹja promote ẹ̀sìn Islam, ẹ má jà bẹ́sì Islam jẹ́. Àwọn tó dé lánàá, tí wọ́n dé lánàá, tí wọ́n bá àwọn oníṣẹ̀ṣe nílùú Ìsẹ́yìn, àwọn oníṣẹ̀ṣe wọ́n fi ọ̀yàyà gbà wọ́n, wọ́n fi gbà wọ́n mọ́ra. Tí wọ́n bá ní nǹkan kan tí wọ́n ṣe, wọ́n lọ́ọ́ pè wọ́n pé bàbá, ẹ bá a sọ àwọn ọmọ yìí lóko, ẹ já fún ọmọ wa sílé kéwú. Ló fi di pé gbogbo ohun tí orúkọ wa tá à ń jẹ́ lónìí lẹ́fíbọ̀dì wa fi ń jẹ. Abágbàgbé ni ní gbogbo wa là á fi ń jẹ lónìí, là á fi ń jẹ lónìí. Ohun tó sì fà á ni pé kò sí Kìrìsìtẹ́nìtì kankan tó jọba lù sẹ́yìn nígbà yẹn. Nígbà yẹn mùsùlùmí ní jẹ́. Kí ló sì fà á ni pé gbogbo àwọn orúkọ tí wọ́n ti sọ orúkọ mùsùlùmí ni tí wọ́n ti sọ gbogbo àwọn ọmọ ọba, torí pé àwọn bàbá yẹn wọ́n fàyè gbà wọ́n nígbà wọ́n dé sílùú Ìsẹ́yìn, wọ́n fi ẹ̀mí ìmoore wọ́n fi hàn wọ́n, wọ́n fọyàyà wọ́n fi kí wọn. Torí kí ni ẹ̀sìn Islam wa fẹ́ fi kọ́ wa lénìí tá à ń ṣe? Ìjà àwọn ìwà tí àwọn bàbá yẹn wù fún wa lánàá tí wọ́n fi ń sọ àwọn ọmọ ló ṣé ẹ lè lọ́ bá ọmọ Kìrìsìtẹ́nì tí nǹkan lẹ́sọ̀ olókọ wọ́n sorúkọ fúnra wọn ni o, kò dẹ̀ rí bẹ́ẹ̀ láyé ìgbà kan. Ṣé ẹ lè lọ́ bá ọmọ ẹlẹ́sìn àbáláyé kan wípé tẹ́ fẹ́ bá sọ ọmọ lórúkọ, kò rí bẹ́ẹ̀ ńgbà kan. Ẹ̀yin àáfàá àgbàlódé yìí náà lẹ́fẹ̀ẹ́ ba gbogbo ẹ̀ jẹ́. Láyé ìgbà yẹn mo sì mo gbójú gbà náà kọ́nà bá mi fọ̀n kẹ́ bàbá àlùfáà mi, àlùfáà mi Abdulaziz, àlùfáà mi Abdulaziz, kọ́nà bá mi fọ̀n tọ́lá àwọn náà fi ìmọ̀ kéwú wọ́n fi mọ̀ mí, wọ́n sì fòye yé mi nínú kéwú. Mo gba ìmọ̀ látara bàbá. Ibẹ̀ ni bàbá ti discover pé ah, Oríyọmí Daoud ń tó jẹ lọ́la lélẹ́yìí, wallahi tallahi. Mo mọ iye ìgbà tí mo bá bàbá àáfàá mi tí mo bá wọn hẹ kéwú nílé kéwú, tí mo gbó kíní kálámù yẹn tá máa fi ráyè tá máa fi ta àwọn lá. Bàbá yìí kò sí ohun tí wọ́n ṣe, wáàsí tí wọ́n ṣe, wáàsí ìfẹ́ ni bàbá yìí máa ń ṣe. Ó jẹ́ kí gbogbo kọ́ ẹ pé nígbà náà lọ́hùn àwọn bàbá yìí ò sí irú ọ̀rọ̀ wọn, ò sọ̀rọ̀ ọ̀rọ̀ òun. Ìhun táwa náà ń jẹ́ lé ní a lè má jẹ́ o. Orúkọ tá à ń jẹ́ lónìí a lè má jẹ́ o. Orúkọ tí ọ̀pọ̀lọpọ̀ wa tẹ́ ń wò mí lónìí a lè má jẹ́ o. Ẹ̀yin tòní wá dé, ẹ wá ní ẹ̀yin ò lè tẹríba, pé ìrìn àáfàá yìí tẹríba. Inú àdìsí wo ló wà? Inú bo ni? Inú àkọsílẹ̀ wo ló wà? Inú àkọsílẹ̀ wo ló wà? Ẹ mú àkọsílẹ̀ yẹn wá. Ẹ wá ní àṣà. Tó bá jẹ́ àṣà ni, ṣé mùsùlùmí kọ́ làwọn Haúsá? Bóò ni wọ́n ṣe ṣe? Wọ́n ṣe báyìí ni, sálámù alaykum, wọ́n yí ká ọ̀tún, wọ́n yí ká òsì ni, wọ́n ṣe ṣe ni, wọ́n ṣe báyìí fọ́ba wọn. Mo forúkọ bo ìmáàmù àná kan, mo fi bò wọ́n láti rí bí mo ṣe bẹ̀rẹ̀ yìí. Tó bá fẹ́ kí ọba, bí mo ṣe bẹ̀rẹ̀ yìí ni, tí kábíyèsí bá dé nílùú Ìsẹ́yìn yìí ni, Ìtàn rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Gbogbo àwọn tó mọ̀ nígbà náà, wọ́n máa jẹ́rìí sí, wọ́n máa jẹ́rìí sí. Wọ́n bàbá ò ní dọ̀bálẹ̀ bẹ̀t, wọ́n kúnlẹ̀ pé kábíyèsí ti dé bẹ́ẹ̀. Ó gba àwọn ọmọlẹ́yìn wọn dọ̀bálẹ̀. Ẹ̀yin wá ní èèyàn ò lè dọ̀bálẹ̀, mùsùlùmí ẹ̀ dọ̀bálẹ̀. Ẹ̀sìn ṣebí mùsùlùmí, àwọn mùsùlùmí náà lọ sọ pé a gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí àwọn bàbá wa mọ́. Bàbá tó bí mi, tó wò mí, tó jìyà lórí mi, àbí ẹni òòró ni a gbọ́dọ̀ máa kí wọn. Tábà kí wọn ní àwa dúró lóòró, sàlámù alékùn. Síbọ̀lá ọ̀sẹ̀ kọ́ wa nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó gbẹ̀sìn wá fún wa, sẹ́wọ̀n tó fi kọ́ wa nìyẹn. Ẹ já ronú o. Ìwọ àfáà tó sọ pé rákà méjì lẹ fi pa ọba kan lù sẹ́yìn, ọ̀rọ̀ ń bọ̀ wá sórí rẹ o, ọ̀rọ̀ ń bọ̀ wá sórí rẹ o. Ìwọ àfáà tó sì ní ọba kan oríta kan ni wọ́n pa á sí, èyí ọba àjẹta wọ́n fẹ́ pa òun náà sóríta bẹ̀, ẹ̀yìn ni wọ́n fi pọ̀n ọ́ jáde kúrò láàfin. Ibi tó ti sẹ̀yìn àfáà tó fi jẹ́ pé ẹ̀rọ kúrò wọn ẹ̀ mú jáde ní tí wọ́n bá ṣe fún yín. Ọmọọba ni mí, ní ẹ sì sọmọ àlè, ọmọ ọkọ ni mí. Ẹ lè máa rí àwọn babalá bàbá mi fín kí wàá ní mo fẹ́ gbè lẹ́yìn torí pé mo jẹ́ mùsùlùmí. Àti pé nígbà tí mo tún wá lọ wò gan nínú ìmọ̀ àti òye tá àáfàá mi fi kọ́ mi, kò sí nínú pẹ̀tò ká má tẹríba fẹ́ni tó bá ju ni lọ nínú ayé. Kò sí mẹ́ẹ̀, kò sí mẹ́ẹ̀ pé ká má tẹríba fẹ́ni tó ju yẹn lọ. Ẹ wá ṣé ẹ fẹ́ máa dúnmọ̀ òru mọ́? Wàláhì sùmọ́bì láhì ilẹ̀ azim, mo fi Ọlọ́run ọba tí yẹn pè jẹ́ ìlọ, bí nǹkan kan bá ṣe eléyìí, ọrùn ẹ̀yà àfáà ló wà o. Torí pé kí ni ẹ̀sìn Islam yẹn ṣe ẹ̀sìn jàgídíjàgan tèmi mọ̀, ẹ̀sìn sùúrù, ẹ̀sìn tó gba gbogbo nǹkan mọ́ra ni, ẹ̀sìn tó mọ́ ni. Ẹ dákun, bàbá mi bí mi lónìí, mo wá lídìí irun, mo lídìí irun, bàbá mi wá tò lẹ́yìn mi. Mo wá torí pé bàbá mi ti tò lẹ́yìn mi, mo wá sọ fún bàbá mi pé mi gbọ́dọ̀ dọ̀, mi lè dọ̀bálẹ̀ fún wọn mọ́, pé torí pé bàbá mi ti tò lẹ́yìn mi lórí irun. Ṣé bọ́lá òsì fi kọ́ wa nìyẹn? Ọlọ́run náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní ẹ bọ̀wọ̀ fún bàbá yín, ẹ bọ̀wọ̀ fáwọn òbí yín, ẹ bọ̀wọ̀ fáwọn tó bá ju yín lọ. Gbogbo ẹ kódà kó bá jẹ́ ọmọ kékeré lọ́jọba lù sẹ́yìn, ó ti dẹni ọ̀wọ̀, ó ti dẹni àpọ́nlé. Kò sí ohun tó burú bẹ́ẹ̀ nígbà tí kábíyèsí wú dé, ìmọ̀ tó ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ torí pé gẹ́gẹ́ bí àáfàá àwọn ṣe sọ ọ̀rọ̀ táwa yìí sọ ní sọ lé lórí pé àwọn wá lọ sọ́dọ̀ ọba Àsẹ́yìn láàfin, ọba ní kí ló dé táwọn dọ̀bálẹ̀, táwọn bá ti lè dọ̀bálẹ̀ káwọn jáde kó láàfin, káwọn jáde kó láàfin. Tẹ́ bá bọ̀wọ̀ fún olórí, sólórí onímọ̀ ni ẹ bọ̀wọ̀ fún sólórí onímọ̀ ni. Ìjẹ́ òun tá a bá lọ sí àfihàn ọba Àsẹ́yìn, ìjẹ́ ìbọ̀wọ̀ pẹ̀tò nǹkan tá a bá lọ yìí o, nǹkan tá a fẹ́ kó rí leléyìí, àbí ti gbéraga la bá lọ? Ẹ̀sìn Islam ń ṣẹ̀sìn gbéraga o. Ẹja mú ẹ̀sìn Islam yìí, ẹja fi kọ́ àwọn ọmọ wa tí ń bọ̀ wá lọ́la, ẹja fi kọ́ wọn bí ẹ̀sìn Islam ṣe rí. Ẹ̀sìn tó ní sùúrù lẹ̀sìn Islam. Ẹ̀sìn tá a jọ wà yìí, ẹ̀sìn tó ní sùúrù ni. Ẹ̀sìn tó gba onílé tó gbàlejò lẹ̀sìn Islam. Tánàbí Muhammad sallallahu alaihi wa sallam tí ó bá ní sùúrù, irú ọlá, irú ìyìn, irú ẹ̀yẹ, irú ògo tọ́lọ́run fánàbí Muhammad tó lè rí gbà. Ẹ̀dá lóhùn tó bá gbé báwa tó ní ṣe ń lò ó yìí, tànàbí Muhammad sallallahu alaihi wa sallam ló ṣe lò ó nígbà náà, sẹ́sì tá a wà yìí sáàrí wa. Ẹja rántí o, ń bẹ náà Al-Kùránì o.
Wọ́n dẹ̀ ti fi ṣe wáàsí fún wa o wípé àwọn kan wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n fẹ́ pa ànẹ́bì sallallahu alaihi wasallam. Wọ́n mú ọ̀rọ̀ ànẹ́bì, wọ́n lọ fi sùn àwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà tó wọ́n lọ fi ọ̀rọ̀ ànẹ́bì sùn yìí, wọ́n ní ànẹ́bì ó ní gbéraga, ó láfojúdi, kìí kíyàn, kìí ṣe gbá, pé àwọn dẹ̀ fẹ́ kán, àwọn fẹ́ kí wọ́n bá wọn pa ànẹ́bì. Tí wọ́n wá mẹ́jọ rẹ̀ lọ sọ́dọ̀ àwọn àgbàlagbà, mo ti sọ mẹ́tò lọ́jọ́ kan rí o. Ànẹ́bì wá pàdé ọ̀kan nínú àwọn ìyá wọn. Ìyá òun wá ru ẹrù. Sáwọn àfáà tòní sálẹ̀ sẹ́bẹ̀ àbí sálẹ̀ ṣe nǹkan tẹ́lẹ̀ bí mọ́mọ́ sálẹ̀ ṣe tó fi padà di ẹni yìí, tó fi di ẹni ògo. Ànábì rí ìyá yìí níbi títí ń gbẹ́rù lọ, ó wá gbẹ̀rù lórí ìyá yìí. Ó wá ní ìyá ń bolẹ̀ ń lọ, ẹ ti dàgbà, kẹ̀kẹ́ máa rú nǹkan báyìí. Ó wá bá ya ìgbé délé. Ìyá yìí wá kí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní òun fẹ́ kó máa hùwà dáadáa o, torí wọ́n mọ́jú ẹnìkan wá sọ́dọ̀ àwọn Muhammad ni wọ́n ń pè é, wọ́n ló láfojúdi, kéèkì yẹn, ó ní gbéraga. Muhammad ni wọ́n ń pè é. Má dàbí rẹ o, ìwà rẹ lẹ̀, ìwà sùúrù tí wọ́n ní yìí, òun ní kọ́ máa ní o. Ànábì wa sọ fún pé ǹjẹ́ tẹ bá rí ẹni tí wọ́n dàkùn jẹ́ dàmú? Ó láwọn dá mọ́, ṣùgbọ́n wọ́n ti mẹ́jọ ọ̀rọ̀ wá, kódà ọjọ́ báyìí làwọn ṣèdájọ́ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Allahu akbar, ọba ní èmi Muhammad tí wọ́n sọ náà rèé. Ó ní èmi Muhammad tí wọ́n sọ náà rèé. Allah, ìyá ẹ̀ wá yanu pé àà, ṣùgbọ́n wọ́n lò ní, wọ́n ní pé o láfojúdi, wọ́n lò ní ìgbéraga, wọ́n lè tẹríba. Ìyá ẹ̀ wá ní látòní lọ wọ́n Muhammad, gbogbo tó bá léwu kò lè wù níwà, àwọn wà lẹ́yìn rẹ̀. Látòní ẹ̀sìn tó wá ń ṣe yìí tó fi jẹ́ kó ní sùúrù báyìí, tó fi ní wà rẹ̀lẹ̀ báyìí, tó fi láfojúdi báyìí, òun gba ẹ̀sìn rẹ̀ tá a mọ̀ sí ẹ̀sìn Islam. Òun gba ẹ̀sìn rẹ̀ tá a mọ̀ sí ẹ̀sìn Islam. Ó wá ní kankan yìí kan ò gbọ́dọ̀ ta ọmọ, èèrà kan ò gbọ́dọ̀ rìn ẹ́ mọ́. Ànábì táwa ń kọ́ sí lẹ́ni, òun ló wúrú wáyé o. Ẹ dákun, ẹ̀yin àfáà mélòó lẹ lè pàdé arúgbó tí ń lọ tẹ̀pẹ́rẹ́ ayé làáfáà, tẹ̀pẹ́rẹ́ ayé làáfáà? Àfáà mélòó ni ó gbẹrù lórí arúgbó? Àfáà mélòó ni ó gbẹrù lórí arúgbó? Ẹ dákun, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ti wá kó tó di pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó dé, ṣé a sọ fáwọn yẹn pé tó iná ni wọ́n wọ̀? Ẹ dá lóhùn. Ó wu Ọlọ́run ló ní pé ànábì lòun ọ̀dà kẹ́yìn nínú àwọn ànábì òun. Ẹ nínú àwọn ànábì òun, ìbádẹ ànábì ló dé gbẹ̀yìn. Àwọn ànábì tó ti kọ́kọ́ dé òun, sáà sọ pé tó Ọlọ́run ò nífẹ̀ẹ́ wọn, àbá sọ fún wọn pé tó àwọn wọ̀ náà, àbí ẹ̀sìn Islam ti dẹ́gbà náà kó tó di pé Ọlọ́run tún dá ànábì wá, wípé ló tó fi àlùkùránì rẹ̀ ànábì. Ìgbà ànábì kọ̀ọ̀kan, ìgbésí ayé kọ̀ọ̀kan ni. Èyí tí wàá jẹ́, ẹ má jà ba ẹ̀sìn jẹ́ fẹ́ni tó gbé ẹ̀sìn wá fún wa. Ànábì Muhammad sallallahu alaihi wasallam táwa ń tẹ̀lé, tá a gbàgbọ́ nínú, tá a gbà fún, tọ́lọ́hun ní ká gbà fún gẹ́gẹ́ bí òjíṣẹ́ òun, ẹ má jà ba ẹ̀sìn jẹ́ fún. Ànábì ìpá yẹn, Ànábì ò láfojúdi. Èyí ti jẹ́ táwa tòní tá a bá láfojúdi, tá a fẹ́ máa dẹ́rù bà àwọn èèyàn. Ẹ wá lọ kẹ́rẹ́kà méjì, ọba àkọ́kú. Ọ̀rọ̀ tẹ́ sọ wọn o, ọ̀rọ̀ ńlá ni o. Nǹkan tí ò ṣẹlẹ̀ wọ́ mọ́ra yín lẹ́sẹ̀ o. Àwọn bàbá wa Kóredé àná, wọn ò sì ṣe bẹ́ẹ̀ o. Àwọn bàbá wa Láyíwọlé àná, wọn ò ṣe bẹ́ẹ̀ o. Àwọn bàbá wa Olókùúta àná, wọn ò ṣe bẹ́ẹ̀ o. Àwọn bàbá wa Ọlájọrí àná, wọn ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ má bà tòní jẹ́, ẹ̀yin tòní. Ẹ má bà tòní jẹ́.
Tẹ bá wò pé lónìí ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ mú jẹ, tọ́lọ̀ ọba fún yín lágbára rẹ̀ ńkọ́, kí ló kù? Ẹ dá lóhùn, kí ló kù? Ẹ dá mi lóhùn, kí ló kù? Tọ́lọ̀ ọba fún yín lágbára rẹ̀, kí ló kù? Wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí nìyẹn fi pàmùkùrù pẹ̀lẹ́. Ẹja ṣọ́ra, ẹ má jà ti bí ẹnu, ẹ má jà sọ ohun tí ò yẹ ká sọ láti bí ọ̀rọ̀ ẹnu. Ẹyin lòhùn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá ti bọ́lẹ̀ tán, kò ṣe kó mọ́. Ìwà àfáà tó sọ yìí nísìn, nǹkan tó sí lọ wà múra rẹ lẹ́sẹ̀, ó tún wá kó bá àwọn tí ẹ̀ kó bá, bóyá àwọn bàbá òun, bóyá àwọn ò mọ nǹkan kan pa ẹ̀, ọdẹ ó forí wọn pè nǹkan tí ó yẹ kó forí wọn pè. Ṣé ti gbàgbé pé wọ́n ní wọn eruku rọba àlú ni? Ẹ dá mi lóhùn. Ìbáṣepọ̀ ó dán mọ́rán láàrin àfa àtọba àlú Ìsẹ́yìn. Ìkẹ̀kẹ́ ló dé nígbà náà tó fi di pẹ́tò àfa ń lọ sáàfin, ṣùgbọ́n bàkan ló jẹ tó jẹ́ onímọ̀, tó jẹ́ tó mọ̀, tó pé oníkéwú ni, òun ló gbé kíní yìí sáàfin. Kìí ṣe pé àtìpìlẹ̀ ní àáfàá àti wọ ààfin, kìí ṣe pìlẹ̀. Ọba kan ló ọba, mo fún yẹ́rì pé mi dá ọkàn kankan, ọba kan ló débẹ̀. Ìlànà tọ́ba yẹn wá tọ̀, àwọn ọba míì tó wá ń débẹ̀, wọ́n wá ń tọ̀ ọ́. Òun ló di pé àwa àfa torí àfa àjọ ni wá, àwa àfa láàfin dẹni tá à ń wá ààfin ọba sẹ́yìn. Láàfin gbà wá ààfin ọba sẹ́yìn. Kí ló wá dé? Kí ló dé táwa tòní ká ní sùúrù? Bí ọba bá ṣe sọ pé ẹ kí ló dé tẹ̀ ṣe báyìí, báwo làwọn bàbá wa ti máa ń kíra wọn láyé àtijọ́? Ah, kábíyèsí, kò rí bẹ́ẹ̀, bó ṣe rí rèé, pẹ̀lú ìtẹríba àti ìwà rẹ̀lẹ̀. Kábíyèsí, kò rí bẹ́ẹ̀, bó ṣe rí rèé. Bẹ́ẹ̀ bá ṣe lè dọ̀bálẹ̀, à ń rí nínú èèyàn tó jẹ́ pé kò gbọdọ̀ dọ̀bálẹ̀ fún èèyàn. À ń rí nínú èèyàn, ẹnìyẹn fẹ́ dọ̀bálẹ̀, ọba ló sì ní kò gbọdọ̀ dọ̀bálẹ̀. À ń rí nínú èèyàn, àkàndá ni irú àwọn èèyàn bẹ́ẹ̀, àkàndá. Àkàndá ni à ń rí nínú èèyàn. Wọ́n ní ẹni tó wà ń lù tìlú tòrò àtẹni tó wà ń lù tìlú bàjẹ́, orúkọ àwọn ṣe kíni? Orúkọ àwọn méjèèjì kò lè ṣe kíni? Kò lè parun, kò lè parun. Ṣe ìgbádùn mi? Kò lè parun. Ẹja níwà sùúrù, ẹja níwà rẹ̀lẹ̀. Ẹ má jà bà ẹ̀sìn Islam jẹ́, ẹ má jà bà ẹ̀sìn Islam jẹ́. Ẹja tún ẹ̀sìn Islam ṣe. Ẹ má jù wọ́n rí pé ẹ̀sìn Islam ẹ̀sìn jàgídíjàgan ni. Ẹ rí i pé pọ́ǹtì tí mo mú yẹn mi ì jù sílẹ̀. Ẹ má jù wọ́n rí pé ẹ̀sìn Islam ẹ̀sìn apànìyàn ni. Torí òun tẹ́yìn òdodo ọ̀rọ̀ ó máa ń korò létí o. Ẹ gbádùn mi, òdodo ọ̀rọ̀ ó máa ń korò létí. Àwọn tínú wọn bá le, wọ́n gbọ́rọ̀ èèyàn sódì. But àwọn tó bá ní ọgbọ́n, tó ní òye, tí wọ́n mọ nǹkan tí wọ́n sọ, wọ́n ọ̀rọ̀ tó ọmọkùnrin yìí sọ yìí ọ̀rọ̀ ni. Ẹ má bàlú sẹ́yìn jẹ́. A rí nínú àgbàlagbà gan tí ó lọ ààfin tí kábíyèsí ni ẹ má dọ̀bálẹ̀ bàbá, Ọlọ́run ní kábíyèsí, ẹ̀yin ẹsẹ̀ fẹ́ ṣe ná, Ọlọ́run ní kábíyèsí. Ẹ wá lọ sórí mọ́mbàrí, ẹ wá ní gbogbo ẹ̀yin ọmọ bíbí inú sẹ́yìn ẹ̀ ń dé o, gbógun bá dé agbára kàkà, ẹ fẹ́ kógun jàlú sẹ́yìn fúnra ara yín, ẹ fẹ́ kógun jara yín. Èyí ti jẹ́ sí bẹ́sí Islam ṣe kọ́ wa nìyẹn.
Síbẹ̀ sí Islam ṣe kọ́ wa nìyẹn. Christianity ò ṣe sọ pé tó òun ò ní dọ̀bálẹ̀ kí kábíyèsí. Ẹlẹ́sìn àbáláyé ò ṣe sọ pé òun ò ní dọ̀bálẹ̀ kí kábíyèsí. Ṣèbẹ́sìn jẹun lájọ gbé dání. Ṣèbákàndá làwọn náà. Ọ̀rúnmìlà táwọn náà sọ pé kínní, ṣèbákàndá ìbújísẹ́ Ọlọ́run lòun náà. Jésù Kristi ṣèbújísẹ́ Ọlọ́run lòun náà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣèbújísẹ́ Ọlọ́run lòun náà. Ṣèbí wọ́n jọ wá jíṣẹ́ inú ayé ni. Kò wá sí gbogbo ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a gbọ́ yìí, kò sí èyí tí wọ́n sọ pé ó ní àfojúdi nínú wọn. Tábà bó ní Ọlọ́run mọ́ra lókun. Èmi wí tèmi, àwídùn mo sì wí tòní, àwíyè mo sì wí tòní. Ẹ jẹ́ ká ṣọ́ra wa gbogbo àwa mùsùlùmí, torí mùsùlùmí lèmi náà, mo wà nínú ara yín. Ẹ̀ta òkò bá inú ilé àwọn bàbá mi ló jẹ́ kí n jáde. Ọmọ ọkọ ni mí, mi è sọmọ àlè. Ọmọ ọkọ ni mí, mi è sọmọ àlè. Ìdí tí mo fi jáde nìyẹn o. Ọ̀rọ̀ tá àáfàá yẹn sọ ó pọ̀ o. Ọ̀rọ̀ tá àáfàá yẹn sọ ó pọ̀ o. Ọ̀rọ̀ tá àáfàá yẹn sọ ó pọ̀ o. Rákà méjì làwọn kí fún wọn. Tí wọ́n bá bá wọn tọwọ́ bọ ọ̀rọ̀ yẹn, wàhálà ni o. Àti fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ sẹ́yìn. Ṣé bílù sẹ́yìn ṣe ń dùn tí ń dún mọ́ yín, ṣé kò dáa? Bílù sẹ́yìn ṣe ń dá tí gbogbo nǹkan wọlé wá lọ́tún lọ́tún yìí, ṣé kò dáa? Ẹ má jà fi ẹ̀tanú, ẹ má jà torí pé tó afẹ́kẹ́ nìkan kó yìn wá lórí nǹkan tí ò yẹ. Ká fi léèrè tí ń bọ̀ àfún wa lù sẹ́yìn, ká fi lè dànù. Inú Bíbélì náà wọ́n ti sọ pé ẹ fi ti Késárì fún Késárì. Ń bẹ náà Al-Kùránì náà bẹ́ẹ̀ o. Wọ́n sì ní ìlú ẹni Jerusalem ẹni ni. Gbogbo ẹ̀dá tó bá tún lù ṣe, Ọlọ́run wà lẹ́yìn rẹ o. Ìwọ tó bá sì sọ pé tó fẹ́ bàlú jẹ́, Ọlọ́run bẹ́ o. Ẹja ronú, ẹja rántí o. Ẹja rántí ọ̀la, èní la rí o, àti mọ̀ tí ń bọ̀ lọ́la o. Ẹ má bàlú sẹ́yìn jẹ́ o. Ẹ má kọ́ṣe ìlú kan kẹ máa fi kọ̀m̀pìà ìlú sẹ́yìn o. Nígbà táwọn ìlú kan mú jẹ, ìlú sẹ́yìn náà mú jẹ, kò sí ń tọ́jọ́ o. Kò sí ń tọ́jọ́ o. Tẹ bá sì ní kájọ tọwọ́ bọ̀ ọ̀rọ̀ yìí, yóò súra wọn jọ nìkan lọ. Gbogbo ẹ̀dá tó bá gbé òtítọ́ lọ́wọ́, Ọlọ́run wà lẹ́yìn rẹ̀ o. Gbogbo tó bá sì gbà fún Ọlọ́run, tó gbà fún Muhammad sallallahu alaihi wasallam, kò ní jogún òfo. Bẹ̀tí wọ́n tó bá rí pé tó ọ̀rọ̀ oníríyọmí sọ yìí, ọ̀rọ̀ oní King of Boys sọ yìí, lóní ẹ ọfẹ́ ó ṣe rẹ ẹni o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ó ṣe rẹ ẹni o. Torí pé kí ni ì ń jà fún progress sẹ́yìn, ì ń jà fún bò ní wàhálà ò ṣe ní ṣẹlẹ̀ lù sẹ́yìn, ì ń mú wa rántí nǹkan tá a ti gbàgbé nílùú sẹ́yìn ni mò ń mú wa rántí. Ni mò ń mú wa rántí nílùú sẹ́yìn. Mo tún wá ń pe àáfàá, àwọn àáfàá méjèèjì tí wọ́n sọ̀rọ̀ yìí, mo pọ̀ wọ́n sákèsí pé ẹ má bà Islam jẹ́, ẹ bá ṣe sọ, ẹ mọ̀ bẹ́ẹ̀ sì sọ. Kọ̀yẹ́ kọjá lẹ́nu yìí pẹ̀tọ̀ yìí kẹ́ráka méjì fọba, ọba àwọn òdìlẹ̀ sùn, ọba àwọn ẹ̀sọ́ pa ẹ̀, ẹ má bà wọn jáde fún wa, ẹ má bà wọn jáde fún wa. Tìjẹta gbogbo ara sì mọ́ tó ṣẹlẹ̀. Ẹ gbogbo agbádá la mọ́ tó ṣẹlẹ̀ níjẹta. Àáfàá wo ló ṣẹ̀yìn àáfàá, àbí ọba wo ló ṣẹ̀yìn àáfàá tí ò sínú tẹ̀ pé ọba báyìí o, nígbà tó kẹ́yìn sáwọn àáfàá ń báyìí lórí fún ẹ mú jáde, tó sì fi sẹ́yìn tẹ́ fi pa ẹ mú jáde. Tó dáwọn bàbá wa wọn ò síbẹ̀ lánàá, àwọn láìwọ lánàá wọn ò síbẹ̀ o, àwọn láìwọ ẹ àwọn olókùúta àná wọn ò síbẹ̀ o, àwọn alájọrí àná wọn ò síbẹ̀ o, wọn ò bẹ̀sìn jẹ́ o, wọn ò jáde kí wọ́n sọ pé tó àwọn làwọn pọ̀ bá o. Sẹ́ni kí wọ́n jáde, kí ló dé tẹ̀yìn tò ní jáde? Kí ní kùn yín? Ìmọ̀ ní kùn yín ní àbí kíni? Ògùn ní kùn yín ní àbí kẹ́wù? Ẹ̀tún ní kùn yín ní àbí kíni? Àbí èèyàn ṣe ohun tí ò da nọ́mà, ohun tó yẹ ká ṣe táwọn mùsùlùmí yẹ ká ṣe láti ṣe ẹ fi kódà Ọlọ́run ni ẹ má ṣe dájọ́ lọ́wọ́ ara yín, ẹ fi dájọ́ lẹ̀ fún wọn Ọlọ́run. Àkéwú débẹ̀ ni ṣéwù ni mí o, ẹ lọ gbà lónìí, ṣéwù ni mí o, wọ́n láì tán la Ṣéwù ni mí, wàláì, ẹ lọ gbà o. Tẹ̀ bá tún gbà ilé ẹ tún gbà lónìí o, wàláì, ṣéwù ni mí. Èmi gẹ́gẹ́, ẹ má ṣe ẹ̀ wí, ẹ lè ní ẹ dey play, but èmi mọ̀ pé ṣéwù ni mí because mo mọ tí ń gbénú mi, mo sì mọ tí ń control mi. Mo lè má lọ nílànà ti kéwú, but mo mọ̀ pé ṣéwù ni mí, ṣéwù ńlá nínà ni mí. Ẹ má bẹ̀sìn jẹ́ fáwọn tó lẹ́sìn, ẹ má bẹ̀sìn jẹ́. Ẹ má jẹ́ kí wọ́n rí wa gẹ́gẹ́ bíi pé àwa mùsùlùmí ni wàhálà wa pọ̀. Bá a ṣe rọra ń tò tìlù sẹ́yìn rọra ń lọ bó ṣe ń lọ díẹ̀díẹ̀ o, ẹ jẹ́ ara máa tó lọ díẹ̀ díẹ̀ tá a fi délẹ̀ lérí. Ẹ má jà kógun wọ̀lú sẹ́yìn o. Gbogbo òwò tó bá ní o fẹ́ kógun wọ̀lú sẹ́yìn, o fẹ́ fi ọ̀rọ̀ ẹnu, o fẹ́ fi kógun wọ̀lú sẹ́yìn, àwọn tó nílẹ̀, àwọn tó kọ́ tẹ̀dó, àwọn tó kéké fátíà lù sẹ́yìn, wọn ò ní gbà fún yín o, wọn ò ní gbà fún yín o. Ọlọ́run ní ẹ má gbẹ̀jà òun, ẹ fò wọn Ọlọ́run lẹ̀. Ó ẹ̀ẹ́sẹ̀ ẹ̀yin ẹ̀dá tó ń dá sórílẹ̀ ayé, ẹ̀ẹ́sẹ̀ ni tí ẹ lè gbèjò wọn lọ́hùn, ẹ jẹ́ wọn lọ́hùn gbèjò wọn rẹ̀. Èyí ti jẹ́ ẹ wá fẹ́ fi ìkẹ́ apààyàn, ẹ ń sọ di ìtayín ẹnu, ẹ ń sọ pé nǹkan bá lù. Àwọn mùsùlùmí kan, torí kẹ̀ ń ṣe òríjìnà mùsùlùmí ló lè sọdún kan yẹn. Àwọn mùsùlùmí kẹ̀ ń ṣe òríjìnà tí wọ́n gbẹ́sìn yé, ẹ sọ pé rákà méjì, ẹ fi rákà méjì kẹ́ fi wá oríire fún lùsẹ́yìn, ẹ fi rákà méjì kẹ́ fi wá ìlọsíwájú fún lùsẹ́yìn, ẹ fi rákà méjì ẹ fi pààyàn, ẹ tún wá ní pẹ̀tọ̀ ẹni tó bá tún ní kẹ́ má rí tí ń ṣe lélẹ́yìí o, ẹ̀jẹ̀ àtúmọ̀nà bẹ́ẹ̀. Ẹ mọ̀ kó wọ́n ti record yìí lórí social media lẹ́mà ti sọ, ó ti wà gẹ́gẹ́ bí recording. Nǹkan kan ò gbọ́dọ̀ sọ ọmọ eléyìí o. Ẹ má dògún lẹ́ o, ẹ má dògún lẹ́ o. Báwọn bàbá bí wọ́n ṣe tó, báwọn bàbá bí wọ́n ṣe tó, ẹ̀jẹ̀ ara máa tó lọ lọ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ wá ìfẹ́. Ẹ padà sórí múbàrí lọ́jọ́ Friday lọ́nà ọ̀la ọ̀sẹ̀ yìí. Ẹ padà sórí múbàrí, ẹ ṣàdúrà fún Lùsẹ́yìn, ẹ wúre fún Lùsẹ́yìn, ẹ wúre fọba àdúkọ́lọ̀ nǹkan mọ́ ṣe. Gbogbo ibi tó bá kù sí, kọ́lọ̀ bá wa chẹ́ǹjì ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ibi tó bá kù sí tí ò tí mọ́, kọ́lọ̀ bá wa kọ́ mọ́ ṣe. Èèyàn máa ń gbàdúrà fẹ́ tó bá jó lórí ni, èèyàn wá ṣubú olórí, àbí èèyàn wá ìṣubú olórí, èèyàn máa ń gbàdúrà fún olórí ni. Kí ló dé? Àwọn àti Islam tó ní àwárí nǹkan dáadáa sọ mọ́ ju pé tó àwọn tó ṣe lánàá tí wọ́n yí ṣe kẹ́lẹ́ fáwọn àgbà tó lómi inú yóò dákẹ́ ni. Èyí tí ọba ní nǹkan kan ní ọmọ dún gbùdùgbùdùgbùdùgbùdùgbùdù. Àwọn bàbá àná ò wí nǹkan kan. Èyí ti jẹ́ ẹ̀yin tòní ìmọ̀ ní kùn yín ní àbọ̀ ògùn, àbí? Àwọn tó yẹ ká máa rí nǹkan yìí lára wọn àárí abájọ nínú ọ̀rọ̀ àáfàá kan, ó ní tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ àkíyàmà tí gbogbo wọn mọ̀, ó ní ẹni tẹ́ ẹ lérò pé ẹ bá ẹ bá ẹni tó bá yẹ pé ẹni tẹ́ ti wá rò pé eléyìí o, ní ti ń ṣe nígbà tó fi wà láyé rèé o, ògbẹ̀sì Islam o, kò ṣe gbá o, ẹ wà gbà lálùjẹ náà. Kí lọ́lọ́run rò tó bá níwà dáadáa, tó ní tẹríba, tó ń gbèrò kọ́ da fọ́mọlà kejì, Ọlọ́run lè wò ó ṣe kó ṣàforíjì wọn tí òkè. Àbí ṣé gbogbo ẹni tó kírun ní ó wà lùjẹ́ náà ni? Ṣé gbogbo ẹni tí jáfa ní ó wà lùjẹ́ náà ni? Ẹlòmí jáfa ti ń fẹnu jẹ lásán, òun ti ń dẹ́wò ní kọ̀kọ̀kọ̀ dá sẹ́rọ̀ ni ìbí dáyé lájọ wà ìfẹnu jẹ lásán ni. Iná mo sọ pé ìjà àfa táwọn èèyàn pọ̀ pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ò mọ ohun tí ń jẹ́ ìjà àfa. Ìjà àfa, ọmọ rí àmì ìjà àfa lára èèyàn, àmì sùúrù, àmì tẹríba, àmì ìmọ̀, àmì òye, àmì ọgbọ́n, àmì ìfọ̀rọ̀ ìgbọ́dọ̀kalẹ̀ láwùjọ. Bóòlù kí ni yóò ṣe ní dàrú tẹnìyẹn wá dé tó wá pẹ̀tù sí ẹni tó ń pè àáfàá ní ẹjẹ́ pè, torí ìmọ̀ ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ làwọn aláwo náà, ẹlòmíì wà tó pé awo ni wọ́n pè, ìmọ̀ rẹ̀ tí ì kún ni o. Bẹ̀tẹ̀ ní tó bá pè ní bàbá aláwo, ìmọ̀ rẹ̀ ti kún, ó ní sùúrù.
Kì í tètè bínú, kì í ṣe pé tó gùn bá gùn yóò lọ fóògùn jáde, yóò máa lóhun fi ń jà. Eléyìí ní í ṣe bàbá aláwo, awo nu. Bẹ́ẹ̀ sì ni pásítọ̀ náà, wòlíì ó yàtọ̀ sí pásítọ̀, ẹjọ́ wà nù ara wọn ni. Ẹjọ́ torí tọlọ́run, gbogbo àwa mùsùlùmí tá à ń bẹ́ ń lu sẹ́yìn, ẹ dákun, ẹjá promote ẹ̀sìn ni, ẹ má jà bẹ́sìn jẹ́. Bàbá wọn lọ́nà kò bẹ̀sìn jẹ́, wàláì. Bàbá wọn lọ́nà kò bẹ̀sìn jẹ́ nígbà tó fi wà láyé, wọ́n fowó tẹ̀sí sí. Àwọn tó ní náà tí wọ́n lówó ń lu sẹ́yìn, ẹ tí wọ́n fowó tó ẹ̀sìn sí ni o. Ẹjọ́ torí tọlọ́run, ẹ má jọ kó máa wò pé ah, èwo lílé yìí, sáwọn táwọn fẹ́ ṣe nǹkan fún náà lílé. Ẹjọ́, gbogbo àwọn tó sì lọ́lá lu sẹ́yìn, wọn ò ní dèrò ẹ̀yìn. Gbogbo àwọn tó lọ́lá lu sẹ́yìn, wọn ò ní dẹni bí o. Ní agbára ògo tí ń jẹ́ tọ́lọ́wọ́n bá là. Ẹ dákun, ẹ já fọ ẹ̀sìn Islam mọ́, ẹ má jà bẹ́sìn Islam jẹ́. Tọ́lá àwọn tà ní ọ̀bá jẹ́ o, àwọn tó ní kọ́ kí làwọn fi ṣe. Ẹjọ́ torí tọ́lọ́run, ẹjọ́ ẹjá jèrè pọ̀ wà. Bọ́lọ́hún ṣe dá mi lọ́dà wọ̀ náà, bó ṣe dá mi lọ́dà Christianity, bó ṣe dá mi lọ́dà ẹlẹ́sìn àbáláyé, kò ṣe wọ Ọlọ́run kó sọ pé ẹ̀sìn kan lòun wọ́n, ẹ̀sìn kan ṣoṣo lòun fẹ́ lórílẹ̀ ayé. Ó wọ Ọlọ́run, agbára Ọlọ́run tó tọ́lọ́ pé ẹ̀sìn yìí ọyọ̀ kan ni tí ó sì máa jẹ́ bẹ́ẹ̀. Bẹ̀tì èyí tí á jẹ́ tọ́lọ́run sọ pé tó Christianity ó máa bẹ, mùsùlùmí ó máa bẹ, ẹlẹ́sìn àbáláyé ó máa bẹ, ẹ̀sìn yòókù ni ó máa bẹ, ẹ̀mọ ẹ̀sìn tí ń bẹ ní ayé ni. Ọlọ́run sì ń gbàdúrà gbogbo wọn, kò sẹ́ni tí ń rún panu wọn, kò sẹ́ni tí ó gbọ́kọ̀ Ọlọ́run gbàdúrà rẹ̀. Èyí tí wá jẹ́ ẹ̀sìn Islam tá a wà, òun ni ẹja fọ̀ mọ́, ẹja mójútó, ẹ má jẹ́ àyọjú lọ sẹ́sẹ̀ lẹ́sìn, ẹ̀sìn má jà pààyàn, ẹja ní tẹríba, ẹja ní sùúrù. Tí wọ́n bá gbá wa létí, ẹja fọwọ́ra. Ọlọ́run ọba ọba àlekè ọlá ń bẹ, yóò ṣèdájọ́ lọ́wọ́ ẹni tó gbá yẹn. Ẹ má jà gbá tiwa di. Èyí ti jẹ́ ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi, tẹ́ mọ̀rọ̀ mi gbọ́. Mi dákò èèyàn, ṣùgbọ́n tí n bá gbọ́rọ̀ mi, tẹ́nìkan bá lọ dárúkọ mi lórí mọ́mbàrí tó sì sọ pé ọmọ ọba Oríyọmí lásán, sùúrù rèé o. Mo gbọ́, mo sì ń gbọ́ràn, mo sì ń gbọ́ àwọn kan táwọn àgbàlagbà ń sọ. Ìdáko èèyàn, bọ́ bá tó bẹ́ẹ̀ tó lọ dákọ̀ mi, mo wọ́ọ̀nù ni, mo fà wá létí ẹ̀yìn ni, mo pè wá sákèsí ni nínú ẹ̀sìn tájọ wà wípé ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn nípa yẹn, ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn sùúrù ni. Ẹ̀sìn Islam tó bá fọ́ wa létí, ká fọwọ́ ra. Ọlọ́run bá lékè ọlá yóò ṣèdájọ́ lọ́wọ́ ẹni tó fọ́ wa létí. Ohun tí mo sọ nìyẹn. Mo dẹ̀ pè wá sákèsí pé tó ẹ má jà torí pé a rí olórí ká wá sọ pé ẹ àwa ni. Ọlọ́run kọ́ wa bẹ́ẹ̀, kò dẹ̀ sínú àdìs kankan wípé tó ẹ àwa mùsùlùmí o, a gbọ́dọ̀ ṣe báyìí. Níbo ló ti wà ń bẹ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ mú ẹ̀rí rẹ̀ wá, ẹ mẹ́rin rẹ̀ wá. Èmi náà wá joyè pé tó èmi náà ń fira mi pamọ́ ni o, ẹ jẹ́ mi náà wá gbéra mi jáde, èmi náà wá máa wà mí, èmi náà wá gbé Quran jáde. Mo ní Quran nulẹ̀, èmi wá gbé Quran jáde ibi tó ti sọ̀hún, èmi náà wá lọ wò sí ohun tó sọ nìyẹn. Àjọ gbọ́ fún ara wa, àjọ pẹ̀lú wa sákèsì. Mi ìbúyàn, mi sì tàbùkù báyàn, mi sì dákò èèyàn. Bẹ́ẹ̀ bá dákọ̀ mi, wàhálà ni o. Èmi sọ o, èmi Oríyọmí bàbá international king of boys, ọmọ Oríyọmí, èmi sọ o. Mo pa wá mùsùlùmí, mo pè wá sákèsí ni o. Ẹjọ́ torí tọlọ́run, Ọlọ́run ní Báyọ̀ wá jẹ́ o. Ẹja wá dáadáa fún lùsẹ́yìn, ẹja wá dáadáa fún lórí wa. Bólórí ọba mọ̀ ọ́ ṣe, àwọn ẹ̀yin tẹ́ mọ ìtàn, ẹ bọ́ sọ́dọ̀ olórí, ẹ pàtẹ fún olórí pé báyìí ni wọ́n ṣe ń ṣe, báyìí ni wọ́n ṣe ń ṣe, báyìí ni. Kì í ṣe pé gbọ́rọ̀ olórí síta, ẹ máa sọ ó sì yẹ ká ẹ sọ. Kì í ṣe pé gbọ́rọ̀ olórí síta, ẹ máa sọ pé rákà méjì èyí ké fáwọn kan tí ọgbọ́n ti yín. Èyí ti jẹ́ ìyẹn lèmi ní kí mi bá a sọ. Part two tún bọ̀ wá o. Part two tún bọ̀ ni pé tí n bá rẹni tó fún mi lé sí ọ̀rọ̀ tí mo sọ yìí, tí mi nǹkan tó bá ní mo sọ tí mi sọ lọ bẹ́ẹ̀, ń fẹ́ nìyẹn ló sì sọ lọ́nà níbi ìkẹrì.